Yeah, good afternoon, wonderful people. I want to welcome you to Dayo Agboola Radio TV, and this is your program, Hot Vibes with PTA. My name is Ayotunde Ayodiran. I trust your day has been good. You definitely must have been waiting for us to start the program. I want to apologize for starting a bit late today. Please pardon us. I want to welcome you to this program today, and I trust, I assure you that it's going to be a very, very good program today. Mo kí ẹ̀yin èèyàn wa nílé tí ẹ ti ń wò wá àti ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. A kí yín káàbọ̀ sí orí rédíò Dayo Agboola Radio TV ní ìlú Baltimore ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní Maryland ní Amẹ́ríkà. Orí ètò tí a pè ní Hot Vibes ní àwà pẹ̀lú PTA. Èmi náà ní tiyín nítòótọ́, Ayọ̀túndé Ayọ̀dìran. Mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ yín pé a bẹ̀rẹ̀ ètò yìí ní ó lọ́wọ́ ajá díẹ̀ kí a tó bẹ̀rẹ̀. Ẹ má bínú, ìrètí a kò lọ́nà òun ló jẹ́ apẹ́. Lénìí àti pìyàmọ́ oríṣiríṣi àwọn ohun tí ó mú tí ó ládùn tó lárinrin fún wa ní orí ètò yìí. Ẹ jẹ́ ká fẹ̀yìntì, wọ́n ní kí a wá nǹkan fìdílé tàbí kí a fìdílé nǹkan kí a jọ gbádùn ètò yìí. Sit back even as we enjoy this program together. Thank you very much. Well, first on our lineup today, the suspended Chief Justice of Nigeria, Walter Onnoghen, has resigned from his position. Unilag student protest. Poly Ibadan student unionism suspended. Super Eagles class of 94 honored. And of course, there will be a special profile on the Super Eagles class of 94. Àwọn tí a ti pìyàmọ́ lé ní pé ẹni tó jẹ́ adájọ́ tí ó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ni Walter Onnoghen, wọ́n ní wọ́n ti kọ̀wé fi ipò wọn sílẹ̀. Àwọn ọmọ iléèwé yunifásitì ti ìpínlẹ̀ Èkó, ti yunifásitì Èkó UNILAG, wọ́n fi ẹ̀hónú hàn. Àwọn ní àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ gbogboǹṣe Poly Ìbàdàn, wọ́n ti fi òfin de ètò èso àwọn students níbi tí àwọn akẹ́kọ̀ọ́ níbẹ̀. Níbẹ̀ wọ́n tún ní àwọn Super Eagles, àwọn agbábọ́ọ̀lù Super Eagles ní 94, wọ́n ní wọ́n gbé ẹ̀bùn ràbàǹdẹ̀ fún wọn. Ẹ jẹ́ ká fi ẹ̀yìn tì, ká fìdílé nǹkan àbí ká fi nǹkan lédìí, kí a sì jọ máa gbádùn ètò náà bí ó ṣe ń lọ. Ẹ ṣé àdúpẹ́, ẹ jẹ́ á gbúròó wa láti ilé agbára.
That is the meaning of grace. No dey fear to express yourself. Tabome. Olórí borí gbogbo oya jẹ́ àtàbọ̀n gbogbo. English no get expression like your mother tongue. No dey fear to talk am. If I fire, you don't I don't care. I don't care. Na the beginning of crazy. That is the meaning of grace.
Thank you very much. Well, I want to thank our listeners, our friends who have joined us online today. We have Sunday Atonda, and then we have Babalonta. Thank you very much. We have Abe Ajadi Rauf. Thank you very much. We have Dele Amere. Thank you very much. We have Titantami. Thank you very much. And of course, we have Sami Dayo Agboola. Thank you very much for joining us. Straight to the program. The suspended Chief Justice of Nigeria, Walter Onnoghen, has resigned from his position as the Chief Justice of Nigeria. This was made known to the newsmen today. This was made known to newsmen by one of his lawyers, Who said he voluntarily retired, the senior advocate who said he doesn't have the authority of Walter Onnoghen to issue the statement, hinted pressmen that the suspended CJN has retired his position, has resigned his position voluntarily. He was said to have sent his resignation letter to the President and Commander-in-Chief of the Armed Forces, President Muhammadu Buhari. And this is coming barely 24 hours after the National Judicial Council's meeting, and of course, report sent to the President, President Muhammadu Buhari. And of course, it was speculated that the report of the NJC was that the CJN, the suspended CJN, should be retired. Meanwhile, the suspended CJN has resigned. Wọ́n ní olórí ẹ̀ka ìdájọ́, olórí tó ga jùlọ ní ẹ̀ka ìdájọ́, èyí tí wọ́n ní kí ó yẹ̀bá ní ọjọ́ sí, ìyún ní Walter Onnoghen, wọ́n ní wọ́n ti kọ̀wé fi ipò wọn sílẹ̀. Wọ́n ní wọ́n ẹ̀kan lára àwọn agbẹjọ́rò wọn nínú ẹjọ́ tí ó ń lọ lọ́wọ́ tí wọ́n ń ṣe ni ó fi eléyìí tó àwọn oníròyìn pé Walter Onnoghen kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ó sì ti fi ìwé ọ̀hún ṣẹwọ́ sí, ó ti fi ránṣẹ́ sí olórí orílẹ̀-èdè Nàìjíríà, President Muhammadu Buhari. Ọ̀kan lára àwọn lọ́ọ̀yà tí ó sọ èyí sọ pé nítòótọ́ Onnoghen, Walter Onnoghen ò rán òun, kò fi iṣẹ́ rán òun o, ṣùgbọ́n òun lè sọ tìdánilójú tìdánilójú wípé Walter Onnoghen ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. A ó sì rántí wípé ní àárín ọ̀sẹ̀ tí ó lọ yìí ni ìgbìmọ̀ àwọn agbẹjọ́rò tí ó ga, àwọn tí ó ga jùlọ nípa ètò ìgbẹ́jọ́ tí a pè ní National Judicial Council ni wọ́n ti ṣe ìpàdé. Lẹ́yìn ìpàdé wọn, ìpàdé tí ó jẹ́ emergency tí wọ́n ṣe, lẹ́yìn ìpàdé náà ni wọ́n ti kọ ohun tí wọ́n fi ẹnu kò sí nínú ìpàdé náà ránṣẹ́ sí olórí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn President Muhammadu Buhari. Nítòótọ́ àti ìmọ̀ ohun tí wọ́n kọ, tí wọ́n ṣe ní àlàyé sínú ohun tí wọ́n kọ sí ààrẹ, ṣùgbọ́n àwọn tí ó ń fi mú fínlẹ̀, àwọn oníròyìn tí ó fi mú fínlẹ̀ gbọ́ fìrìfìrì pé ohun tí NJC sọ ni pé kí ààrẹ kí ó fi ẹ̀yìn Walter Onnoghen tì. Ọ̀gbẹ́ni Walter Onnoghen yìí ni wọ́n ti ń fi ojú winá ẹjọ́ nípa pé wọ́n ṣe owó, àwọn owó kan gba ọwọ́ wọn kọjá tí wọn ò ṣe àpàtẹnujẹ́wọ́ bí wọ́n ṣe rí, àti pé wọ́n ní wọ́n kéde dúkìá wọn, wọn kéde àwọn kan níbẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wa náà la mọ nǹkan tó wà ńbẹ̀, ṣùgbọ́n èyí tó tuntun nínú ẹ̀ náà ni pé Walter Onnoghen ti kọ ìwé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí adájọ́ tí ó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìbéèrè kan tó wá sọ sí mi lọ́kàn ni pé wọ́n ní ilẹ̀kùn má já lé má já ta, ibì kan náà ni ó já sí. Ńgbà tí a ti mọ̀ pé ibi tí bóyá tí ọ̀gbẹ́ni ti mọ̀ pé ibi tí ọ̀rọ̀ yóò fojú tí ó forí sọ náà ni, èyí ṣe tí wọ́n wá fàágùn ọ̀bá ti ṣe léyìí tipẹ́tipẹ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi kan sọ fún mi pé èèyàn ò kì í ṣe bẹ́ẹ̀, èèyàn tiẹ̀ sì máa ń jà fitafita lórí ohunkóhun ni, pé òun ìdí ló fà á tí wọ́n ṣe kọ́kọ́ jà fitafita. Ẹ rí i pé á rí i pé wọ́n kọ́kọ́ ti kọ́kọ́ lọ ilé ẹjọ́ pé ṣé ìgbìmọ̀ CCTT, ṣé wọ́n lágbára láti gbọ́ ẹjọ́ tí wọ́n fi kan àwọn àbí wọn lágbára. Nígbà tí wọ́n fa ìyẹn tí tán, ìgbìmọ̀ ní kí wọ́n yọjú, wọn yọjú. Nígbà wọ́n kọ̀ tí wọ́n yọjú, tí ìgbìmọ̀ ní òun ó pàṣẹ kan lọ gbé wọn lápá ìyàká ni wọ́n bá yọjú. Lẹ́yìn tí wọ́n yọjú, wọ́n ṣáà fa ọ̀rọ̀ náà, fa ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n lẹ́ni bí a ṣe ń ròyìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn ọ̀hún ti fi orí lébì kan yìí pé ọ̀gbẹ́ni Walter Onnoghen ti kọ ìwé fi ipò wọn sílẹ̀. Wọ́n ní àdánwò nípò. Gbogbo ohun tí a bá ń ṣe lénìí, ká rántí pé ọ̀rọ̀ ìtàn ni yóò dà lọ́la. Ẹ jẹ́ kí a lo gbogbo ipò tí Ọlọ́run bá gbé wa sí dáradára, nítorí pé lẹ́yìn wá ọ̀la, wọn ó sọ nípa tiwa, wọn ó sọ nípa ti tèmi. What I'm trying to say is that the suspended, who has now been said to have resigned now, the suspended CJN was suspended because There was an allegation, there was a report that he didn't declare all his assets. And there were a lot of legal tussle. He went to court that said the CCT Code of Conduct Tribunal doesn't have the power to hear his case and all the rest. And of course, invariably, he resigned. And I asked a question, why didn't he should have resigned earlier? But the school of thought is that, well, even if you are going down, you must fight before you go down. Well, I didn't say he is going down, but I'm saying he had to put up a fight, and that he did. And of course, if what his lead lawyer, one of his lawyers has said is anything to go by, well, he has done what he feels is the best in that case. Unilag students protest. Some students of the University of Lagos, Unilag, took to the streets of Lagos to protest against the killing of a medical doctor said to be working with the Lagos University Teaching Hospital, LUTH, Dr. Stephen Urueye. Urueye had been reported killed by armed thugs at Idi-Araba area of the state. It was learnt that the victim was one of the Unilag graduates who participated in the school's convocation held on Wednesday in Akoka, Lagos. It was gathered that Urueye died at the emergency wing of LUTH, where doctors battled seriously to save his life after the attack on him by people suspected to be thugs. The students said the peaceful protest was to call the government's attention to the danger students were exposed to in Idi-Araba area, which has allegedly been taken over by armed thugs. Well, wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ yunifásitì ìpínlẹ̀ Èkó, Yunifásitì Èkó, UNILAG, àwọn ni wọ́n fi ẹ̀hónú hàn. Àwọn lọ sí ojú títì, wọ́n fi ẹ̀hónú hàn nítorí pé wọ́n ní wọ́n pa oníṣègùn kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Dr. Stephen Urueye. Wọ́n ní Dr. Stephen Urueye ni wọ́n sọ pé àwọn tọ́ọ̀gì, àwọn ọmọ ìsọta fi ọwọ́ bà ní Ìdí Àràbà níbi tí ó ti ń ṣiṣẹ́ ní hospital Lagos University Teaching Hospital ní Ìdí Àràbà. Àwọn ní àwọn ọmọ ìsọta tí ó fọwọ́ bá yìí, wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n fi ọwọ́ bá tán ni a rí pé àwọn dókítà yòókù wọ́n gbìyànjú láti gba ẹ̀mí rẹ̀ là. Wọ́n ti fi tó wa létí pé Dr. Stephen Orueye yìí, ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ UNILAG èyí tí ó ṣẹ̀ṣẹ̀ ṣe tán ní school náà. Wọ́n ní láàrin ọ̀sẹ̀ tí ó kọjá yìí náà ni wọ́n ṣe graduation wọn, èyí tí dókítà kékeré, àmì young doctor yìí sì wà lára wọn. Àwọn ní àwọn dókítà gbìyànjú láti gba ẹ̀mí rẹ̀ là, ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́. Ẹ̀yin èèyàn mi, ìkan lára àwọn ògo ọ̀la wa náà ni Dr. Stephen Orueye yìí jẹ́. Nígbà tí àwọn ọmọ sọ́tà tún wá lọ fi ọwọ́ bà, bó tiẹ̀ jẹ́ pé ìròyìn ò fìdí ẹ̀ múlẹ̀ ohun tí ó ṣe fún wọn, ṣùgbọ́n wọ́n fi ọwọ́ bà bẹ́ẹ̀ kí ohun tí ò bá ṣe, ṣé orí bíbẹ́ wá ní oògùn orí fífọ́ ni? Ńgbà wọn wá ti pa nísìn, bó tiẹ̀ yẹ pé wọ́n lérò láti pa, ṣùgbọ́n wọ́n ṣe é ní ṣùtá ṣùtá tí wọ́n sì ṣe ìlú pàpà ran ẹ̀mí ló pàpà já okùn ẹ̀mí rẹ̀ gbà pàtì. Ẹ jẹ́ kí a máa ṣọ́ra ṣe. Àwọn akẹ́kọ̀ọ́ yìí ní àwọn ń fi ẹ̀hónú yìí hàn láti pe àkíyèsí ìjọba sí ohun tí ojú àwọn akẹ́kọ̀ọ́ ń rí ní Ìdí Àràbà, èyí tí wọ́n ní àwọn ọmọ ọ̀ṣọ́ta ti gbà, wọ́n ti gba ìgbẹ́ kan mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run ó máa ṣọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kí arìn àrìnfẹsẹ̀ sí, Ọlọ́run ò sì ní jẹ́ kí àwa òbí ká fojú sunkún ọmọ, àbí kí àwa ọmọ náà kí Ọlọ́run ṣáà máa ṣọ́ wa. Well, we want to go on a commercial break. We want to go on a commercial break. Well, it's like our engineer is not ready for us.
Thank you very much.
Give me better food to chop.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
White man's food is white man's way. The African way, gangan, oh, is different from white man's system. Give me, give me better food to chop. I put down well, well. African man no dey chop small ṣe ṣe o. As a big man concern, normally I no dey chop plenty o. But make you no come think say I dey vex. Ah, hey, dem can put am well well. Put am well well. No sucker, òun lọ. Yes.
Thank you very much. Bring it down a bit. The management of the Polytechnic Ibadan has announced the immediate suspension of Students' Union activities following a protest that rocked the institution campus. The students barricaded the main entrance and other gates leading to the school in protest over the stabbing of one of their colleagues during an ongoing football competition. The institution spokesperson, Alhaji Sholadoye Adewale, according to the institution spokesperson, Alhaji Sholadoye Adewale, the football competition had been disturbing the peace of the institution ahead of next week's examination. According to him, the suspension of union's activity became necessary as the student union body had failed to obey the rules and regulations guiding its activities on campus. He urged students of the school to focus on their forthcoming examination, warning that the management will not hesitate to punish anyone who flouts the rules guiding the institution. Wọ́n ní àwọn aláṣẹ Polytechnic Ìbàdàn ti kéde ìgbẹ́sẹ̀lé ìgbòkègbodò ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ní inú ilé ẹ̀kọ́ náà. Wọ́n ní èyí wáyé lẹ́yìn ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ náà dí ẹnu olóró àti wọ inú ilé ẹ̀kọ́ náà, ẹnu gbàgede àkọ́kọ́ àti gbogbo àwọn ọ̀nà tí ó wọnú ilé ẹ̀kọ́ náà, nítorí pé wọ́n ń fi ẹ̀hónú hàn pé wọ́n fi èèyàn kan fi ọ̀bẹ gún ìkan lára wọn nígbà tí wọ́n ń ṣe eré tó ń kópa nínú eré football, bọ́ọ̀lù gbígbá. Wọ́n ní ìgbésẹ̀ yìí ti wá da omi àlàáfíà ilé ẹ̀kọ́ náà rú. Nípa àtẹ̀jáde tí alukoro ilé ẹ̀kọ́ náà, Alhaji Ṣọládòye Adéwọlé, fi síta, wọ́n ní ètò bọ́ọ̀lù gbígbá yìí tiẹ̀ tilẹ̀ ń da omi àlàáfíà sùkúù náà rú, nítorí pé bó tiẹ̀ jẹ́ pé ìdánwò wọn yóò bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, competition yìí, wọ́n ní ó ń da omi àlàáfíà wọn rú. Wọ́n sì sọ pé àwọn aláṣẹ gbẹ́sẹ̀ lé ìgbòkègbodò ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ nínú iléèwé náà nítorí pé àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ kùnà láti tẹ̀lé òfin tí ó gbé wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́. Wọ́n wá rọ àwọn akẹ́kọ̀ọ́ pé kí wọ́n gbájúmọ́ ètò ìdánwò wọn tí yóò bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àti wípé àwọn aláṣẹ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ náà kò ní bèṣù gbẹ̀gà láti fi ìyà tí ó dógbin jẹ ẹnikẹ́ni tí ó bá tẹ àṣẹ yìí lójú. Ẹ̀yin ìran wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin tí ẹ jẹ́ ẹgbẹ́ kọ́kọ́ tẹ́ jẹ́ akẹ́kọ̀ọ́ ní Polytechnic Ìbàdàn, Ilé ẹ̀kọ́ tí sọ́mọ́ǹtì ti dunlẹ̀ dáadáa, tó jẹ́ kí gbogbo ilé ẹ̀kọ́ gbogboṣe Ìbàdàn. A rọ̀ yín, ẹ gba àlàáfíà láàyè, ẹ gbájúmọ́ ìdánwò yín. Ohun àkọ́kọ́ tí ẹ lọ ṣe ní iléèwé náà ni láti kẹ́kọ̀ọ́ kẹ́ ẹ sì kọ́ yanjú. Ọ̀nà àti fìdímúlẹ̀ pé ẹ sì kẹ́kọ̀ọ́ yanjú ni láti kópa nínú ìdánwò kí a sì yege dáradára. Ẹ jẹ́ kí a gbé eré bọ́ọ̀lù tì sẹ́gbẹ̀ẹ́ kan, ní pàápàá nígbà tí ó tiẹ̀ wá ń da omi àlàáfíà ilé ẹ̀kọ́ náà rú. Ọlọ́run yóò fún wa ṣe o, a sì ṣe àṣeyọrí ní inú àwọn ẹ̀kọ́ wa ní agbára Olúwa o.
Ọ̀làgbájá ọmọ bàbá lórí ẹ̀, you better be careful. Ìwọ ń kọ́ ìwọ rẹ mi ò, ọmọ Naija. Etí ẹ̀, you better be careful.
Ẹ ṣeun, a dúpẹ́ o. Ẹ ṣeun, a dúpẹ́ o. Ẹ̀yin wa tí ẹ bá ń fi ọkàn bá àwọn ìròyìn tí ó ń lọ káàkiri àwọn ibùdó ìròyìn káàkiri, a rí i pé ní yàjóyàjó yìí wọ́n sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan wọ́n lọ dìgbòlu ibì kan tí wọ́n ti ń wọ́n lọ dìgbòlu ibì kan tí wọ́n ti ń ṣe pàṣípàrọ̀ owó ní orílẹ̀-èdè Dubai. Wọ́n ní wọ́n lọ dìgbòlù wọ́n, wọ́n sì wọ́n jà wọ́n lólè ńbẹ̀. Ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ pé ọwọ́ àwọn agbófinró tẹ̀ wọ́n, wọ́n sì fi ojú wọn hàn. A wá rí pé ìròyìn tí ó ń dìdí ẹ̀ jáde ni pé wọ́n wá sọ pé nítorí ìdí èyí o, àwọn aláṣẹ United Arab Emirates wọ́n náà ti fi òfin de orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwé ìrìnnà tí wọ́n máa ń fún wa olóṣù mẹ́ta mẹ́ta ni. Àwọn èèyàn wá ń gbé káàkiri pé wọ́n ti fi òfin dè wá o, pé ìwé ìrìnnà ọlọ́sẹ̀ kan, ọlọ́jọ́ 6, nǹkan nǹkan ni wọ́n máa fún, ni wọ́n ń fún wa o. Ṣùgbọ́n ní ìròyìn tí ó tẹ àwa lọ́wọ́ ní yàjóyàjó sọ fún wa pé òfégè ní ìròyìn yìí o, òfútùfẹ́ẹ̀tẹ̀ ni, kò rẹ́sẹ̀ walẹ̀. Wọ́n ní kò sí ohun tí, bó tilẹ̀ jẹ́ pé ìwà tí àwọn ọmọ Nàìjíríà yìí hù kò dáa, wọ́n ní ṣùgbọ́n kò sí ohun tí ó jọ bẹ́ẹ̀, wípé òfin ìrìnnà wa kò yàtọ̀ síra wọn. What I'm trying to say is that recently it was reported that five Nigerians, in person of Chinuanya Emmanuel Uzo, Benjamin Nwachukwu Aja, Kingsley Ikenna Nkoka, Tochukwu Leonard Alisi, and Chile Mika Ndunugu, they went to attack and rob a bureau de change outfit in far away Dubai, in Shanghai in Dubai, and the money they robbed was 225.4 million naira. Though they were apprehended and they were paraded with their faces shown, but the news that emanated from that was that there was a travel and tour firm called Afric Holidays, which announced that because of this, Nigerian passport holders will no more have the privilege of having 3-month visa to Dubai again. Well, the news we have here now says that that is not correct, as the authorities says there is nothing like that. The statement reads the Nigerian passport holders are no longer eligible to a 3 month UAE tourist visa. Nigerian passport holders are now restricted to a 1 month or 96 hours or 48 hours United Arab Emirates tourist visa till further notice. This was spread, I mean, was allegedly authored by that Travel and tour outfit. But the news behind this is that the authorities of United Arab Emirates says there is nothing like that. That though the incident happened and it was a sad one, but it has not affected their policy on visas for Nigerians and of course Nigerian passport holders. He said we should disabuse our mind of this, and of course we should seek to verify news and of course get our news from reliable sources. Ohun tí ìròyìn yẹn sọ ni pé eléyìí ò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní tòótọ́ àwọn ọmọ ọ̀sán tí kókó báyà rẹ̀ tí wọ́n lọ ṣe àṣemáṣe ní Dubai, àwọn ti ṣe ohun tí wọ́n ó ṣe, ṣùgbọ́n ohun tí wọ́n ṣe yẹn kò yí ìpinnu United Arab Emirates padà lórí ètò àti fún Nàìjíríà ní visa. Wọ́n ní pé kí a fi ọkàn wa balẹ̀ pé kò sí ohun tí ó jọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a tún gbọ́ ohùn wa láti ilé agbára. Ẹ jẹ́ kí a gbọ́ ohùn wa láti ilé agbára. Ẹ ṣé, a dúpẹ́.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Thank you very much. Thank you very much. Well, to acknowledge some of our friends again, I want to acknowledge Adebola Ayileka, Bukola Tayode, Anthony Adebusola, Ruth Olaide Adejumo, Idowu Gidengbe, Adeshola Ajobo, Abinusha Atemitope, Joseph Arifo, Itunu Kódà Olú, Amos Olúwọlé Ọmọ́túndé, Ọládẹ́yìndé Oríòkè. All of you that are watching, thank you very much. I thank you very much for joining us. Thank you very much. Well, back to the news. Another Nigerian caught with drugs in Saudi Arabia. Just few days after the execution of Kudirat Afolabi for drug-related offenses in Saudi Arabia, sadly, another Nigerian had been caught in possession of cocaine in the same country, Saudi Arabia. According to the senior special assistant to the president on foreign affairs and diaspora matter, Abike Dabiri Erewa, the suspects had been identified as Said Ayinde Shobade. According to I said, "I have bad news for you. Just in the midst of the cacophony of 20 to be killed and 8 have been killed already, another Nigerian was caught with cocaine in Jeddah, Saudi Arabia. He was caught with 1,183 grams of cocaine powder as he was arrested. The mission was informed, and his name is Saheed Ayinde Shobade. This is sad." Well, wọ́n ní wọ́n tún ti mú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì fún ipe ogun gbé oògùn olóró ní orílẹ̀-èdè Saudi Arabia. A mọ̀, gbogbo wa la mọ̀ pé orílẹ̀-èdè Saudi Arabia wà lára àwọn orílẹ̀-èdè tí ó ti fi òfin de kí á gbé àbí kí oògùn olóró wà ní ọwọ́ ẹni. Òfin tí wọ́n tiẹ̀ sọ pé ẹnikẹ́ni tó ń bá bá oògùn olóró lọ́wọ́ rẹ̀, pípa ni wọ́n pa. Nínú ọ̀rọ̀ tí Àbíkẹ́ Dábírí Erewa tí ó ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa Ọ̀rọ̀ òkèèrè, ó sọ pé ìròyìn búburú tí òun ní ni pé wọ́n tún ti mú ọmọ Nàìjíríà kan pẹ̀lú oògùn olóró tí wọ́n ń pè ní kokéènì, àti pé orúkọ rẹ̀ ní Saheed Ayinde Ṣọ́badé. Ó ní ní kété tí wọ́n mú un ni wọ́n ti fi orúkọ rẹ̀ hàn. Ó ní èyí bani lọ́kàn jẹ́ nítorí pé a ṣì wà nínú hílà yìí ló pé àwọn ti mú àwọn 20 kan tí wọ́n fẹ́ pa, nínú wọn ti pa mẹ́jọ, wọ́n sì tún wá tún mú eléyìí ní Jeddah ní Saudi Arabia. Wọ́n ní kokéènì tí wọ́n bá lọ́wọ́ rẹ̀, 1,183 grams ní wọ́n bá lọ́wọ́ rẹ̀. Àwọn sì ti fà á, àwọn ọlọ́pàá sì ti mú, wọ́n sì ṣe ìdájọ́ tí ó yẹ. Ẹ̀yin èèyàn wa, nígbà tí mo ka ìròyìn ti Dubai lẹ́ẹ̀kan, ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ ní orí ẹ̀yọ ayélujára ni pé torí gbogbo orúkọ àwọn tí wọ́n dá tí wọ́n ní wọ́n ṣe àṣemáṣe yẹn ní ìlú Dubai, wọ́n ní orúkọ àwọn kan tí wá láti apá kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń sọ pé àwọn ará ẹ̀yà abẹ yẹn, wọ́n ti gbádùn kán máa hùwà burúkú, kán máa rúfin, kán máa ṣe kinní, kán máa ṣe kinní. Ṣùgbọ́n ohun tí yóò bani lọ́kàn jẹ́ ni pé wọ́n ní ká pẹnu pọ̀ ká bó lè wí a níbi tó lóun ń fi nǹkan sí ò dáa. Ìwà burúkú àbí ìwà kí a máa tẹ ká máa tẹ òfin lójú àbí ká máa rúfin àbí ká máa hùwà burúkú kò ní í ṣe pẹ̀lú ẹ̀yà. Ní báyìí, a rí pé tí wọ́n ti ẹ̀ mú ní Saudi Arabia tó ní gbókòkè yìí, orúkọ ẹ̀yà míì ló tún ń jẹ́. Ǹjẹ́ àwa lè sọ pẹ̀lú gbogbo ẹnu wa pé àwọn ẹ̀yà yìí náà ni ò dáa? Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè náà, wọ́n ní onílùú ò ní fẹ́ kó tú. Ẹ jẹ́ kí á gbìyànjú láti ṣe nǹkan tí yóò gbé orúkọ orílẹ̀-èdè wa ga ní dáradára ni, kì í ṣe ohun tí yóò máa lọ bà wá lórúkọ jẹ́, tí yóò máa bà wá lójú jẹ́. Ní tó bá dọ̀la, tó bá tún mú ẹlòmíì tó bá tún ṣe nǹkan burúkú, tó bá tún jórúkọ apá àbòmí, ṣáà tún sọ pé apá abẹ́yẹn náà ni wọ́n ti ní ìwà burúkú ni. Kò rí bẹ́ẹ̀. Ohun tí à ń pè wá níjà fún ni pé ẹ jẹ́ kí á gbìyànjú láti ṣe dáadáa, nítorí pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Good name is better than gold and silver, so says the adage. When the story broke out of the five Nigerians that went to rob in Dubai, what was agog on social media was that, oh, they are from a certain tribe from Nigeria, and so those tribe were bad, they are criminals, they are this, they are that. But with this one caught in Saudi Arabia, who is from another tribe, can we now say this other tribe is also not good? No. I think we should not tribalize crime. Just like Abike Dabiri-Erewa said, we should look at it and condemn it totally. We should endeavor to do what we put Nigeria, I mean, in good stead, wherever we meet ourselves, wherever we are. God will help us as we strive to do that. We are a good people from a very great nation. We should endeavor to do great things and good things, and posterity will judge us well. Thank you very much. Can we have an advert from our technical session adverts?
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Thank you very much.
Thank you very much, those that are watching us. Thank you very much. I can see you. Ronke Grace Otegbeye. Thank you very much. I really, really appreciate you. We are still talking about Nigerians that have done very good thing for the upliftment of the nation. So the members of the prestigious 1994 Super Eagles squad were honored recently at the Nigerian Federation NFF Aiteo Awards for their exploit at the Tunisia 94 African Cup of Nations and USA 94 World Cup. The team won Nigeria's second AFCON title, delivered Nigeria's first ever World Cup ticket, and won the 1995 Afro-Asian Cup competition. Their performance was so brilliant that FIFA ranked Nigeria fifth best football playing nation in the world in April 1994. It was the highest FIFA ranking an African football nation has ever gotten. The members of the team honored include Peter Rufai, Aloy Agu, Augustine Eguavoen, Uche Okechukwu, Mutiu Adepoju, Austin Okocha, Sunday Oliseh, Finidi George, Victor Ikpeba, Samson Siasia, Nduka Ugbade, Edema Fuludu, Emeka Ezeogu. Others are Daniel Amokachi, Emmanuel Amunike, Ben Iroha, Mike Emenalo, Efan Ikoku, Isaac Semetoje, Chidi Nwanu, late Stephen Keshi, late Rashidi Yekini, late Uche Okafor, late Thompson Oliha, and late Wilfred Agbonivbare. Well, these are Nigerians that have done, I mean, these are people that have done Nigeria great. And of course, they were honored years after they did that. That is to say that the good anybody does live well after them. Let's try to do very good things for posterity to judge us well. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n fa ọkọ̀, tí wọ́n fakọyọ, tí wọ́n ṣe takuntakun, tí wọ́n ní ọdún 1994 ní inú ìdíje African Cup of Nations àti ìdíje àgbáyé USA 1994, àwọn ní wọ́n gbé ẹ̀bùn ràbàǹdẹ̀ fún wọn ní àti ọwọ́ NFF àti Aiteo Awards fún takuntakun tí wọ́n ṣe ní Tunisia 94. Àwọn tí pé àwọn ọmọ agbábọ́ọ̀lù yìí ni wọ́n gbé ìdíje ife ẹ̀yẹ AFCON tí wọ́n fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ fún wa ní tíkẹ́ẹ̀tì tí a fi lọ sí ife ẹ̀yẹ àgbáyé ní 1994, USA 1994. Wọ́n ṣe àlàyé pé wọ́n ṣe takuntakun ní ìgbà yẹn. Èyí ni ó fà á tí ìtàn ṣe rántí wọn, tí wọ́n sì fi yẹ wọn sí, tí wọ́n sì gbé ẹ̀bùn ràbàǹdẹ̀ lé wọn lọ́wọ́. Àwọn ní ìgbà yẹn, ohun tí wọ́n ṣe tiẹ̀ ó tiẹ̀ jẹ́ kí ìgbéléwọ̀n Nàìjíríà láti ọwọ́ FIFA, ìyẹn àjọ tí ó ń bójútó eré ìdárayá ní àgbáyé, kí ó lọ sókè dáadáa. Wọ́n ní ìgbéléwọ̀n karùn-ún ní Nàìjíríà ní ní ìgbà yẹn ní April 1994, èyí tí ó sì jẹ́ èyí tí ó ga jù tí orílẹ̀-èdè adúláwọ̀ kankan tiẹ̀ ṣe lè ní láti ìgbà yẹn títí di sìn. Wọ́n á dárúkọ wọn gẹ́gẹ́ bí Peter Rufai, Aloy Agu, Augustine Eguavoen, Uche Okechukwu, Mutiu Adepoju, Austin Okocha, Sunday Oliseh, Finidi George, Victor Ikpeba, Samson Siasia, Nduka Ugbade, Edema Fuludu, Emeka Ezeogu. Wọ́n ní àwọn yòókù ní Daniel Amokachi, Emmanuel Amunike, Ben Iroha, Mike Emenalo, Efan Ikoku, Isaac Semetoje, Chidi Nwanu, late àmì wọ́n ní Stephen Keshi tí ó ti di olóògbé, Rashidi Yekini tí ó ti di olóògbé, Uche Okafor tí ó ti di olóògbé, Thompson Oliha tí ó ti di olóògbé àti Wilfred Agbonivbare tí òun náà ti ṣí ilẹ̀ ṣe aṣọ bora. Ohun tí eléyìí ń fi tó wa ni pé ẹ jẹ́ kí á gbìyànjú láti máa ṣe dáadáa, láti sa ipá wa láti gbé orúkọ orílẹ̀-èdè wa ga ní ìgbàkigbà tí ó bá sì jẹ́. Ọlọ́run yóò mọ̀ fún wa. Àwọn èèyàn náà tí ẹ̀ ṣe lè mọ̀ fún wa, ṣùgbọ́n Ọlọ́run yóò mọ̀ fún wa. Ọ̀rẹ́ mi kan á máa gbàdúrà kan, á ní ògódé ó ti kú, Ọlọ́run má jẹ́ kí ó ṣẹlẹ̀ sí òun, àti pé ó kú tán lògódé, Ọlọ́run má jẹ́ kí ó ṣẹlẹ̀ sí òun, Ọlọ́run má jẹ́ kí ó ṣẹlẹ̀ sí èmi náà. Ẹ jẹ́ kí á gbìyànjú kí a máa gbé orúkọ orílẹ̀-èdè wa ga. Ní orí ètò lẹ́ni, màá ti ẹ̀yìn ọ̀nà náà. Níbo ni àwọn wọ̀nyí, àwọn akọni Takuntakun tí wọ́n ṣe dáadáa ní 1994 yìí, níbo ni wọ́n wà ní bí a ṣe ń sọ̀rọ̀? Kí ni ó ti ṣẹlẹ̀ sàn ní orí ètò kí n tó lọ lénìí? Màá yàn ọ̀nà rẹ̀. Ẹ jẹ́ kí a máa bá ní ká lọ. I will be looking at this 1994 group of 1994 Super Eagles 25 years after. Where are they now? What are they doing? I will be doing that. I will be explaining that on the program this evening. Just stay tuned with me.
Ẹlẹ́ṣẹ̀ ni wá, bàbá, ẹ dáríjì wá o, ẹ má mú tẹ̀sẹ̀ mọ́ wa lára.
America is full, Trump declared. America is full, Trump declared. The president of America, President Donald Trump, has declared that America is full and repeated that illegal crossings constituted an emergency, vowing to send more troops to the border and build the wall. Trump argued that many migrants crossing the border illegally are making bogus asylum claims. He also said that Mexico was apprehending migrants by the thousands, doing more in the past 4 days than they have ever done before. But if he does not stem the flow of migrants, he is totally willing to close the border. The colossal surge in border crossing is overwhelming. It's overwhelming the U.S. immigration system, and we can't have that, Trump said. Wọ́n ní Amẹ́ríkà ti kún. Olórí orílẹ̀-èdè Amẹ́ríkà, President Donald Trump, ni ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nígbà tí ó dé ibi ẹnu bodè tí Amẹ́ríkà àti Mexico ti pa ààlà pọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń wọlé ní ọ̀nà àìtọ́ ni wọ́n wá wọlé, ni wọ́n máa sọ pé wọ́n lọ káwọ́ sókè, ni wọ́n máa sọ pé wọ́n máa pa irọ́ oríṣiríṣi pé òun báyìí ló ṣẹlẹ̀ sí àwọn ní ìlú àwọn, òun báyìí ni ó ṣẹlẹ̀ sí òun ní ìlú àwọn. Ní àwọn mọ̀ pé irọ́ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń pa. Ó ní ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, orílẹ̀-èdè Mexico tiẹ̀ tí wọ́n ń fúngun mọ́ àwọn tí wọ́n ń wọlé lọ́nà àìtọ́ ní ọ̀dọ̀ wọn. Ó ní eléyìí sì dá. Ó ní ṣùgbọ́n tí wọn ò bá dáwọ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè wọn ṣe ń wọlé sí orílẹ̀-èdè Amẹ́ríkà lé ọ̀nà àìtọ́, ó ní òun yóò kọ́ ẹnu odi tí òun fẹ́ mọ yí Amẹ́ríkà ká tí yóò gé Mexico sẹ́yìn. Ó ní òun ò ní gbèsùgbègà láti mọ odi náà, òun yóò sì ti ẹnu bodè pa. Ó ní wíwọlé àwọn ọmọ orílẹ̀-èdè míì sí ìlú Amẹ́ríkà tí láì gba ọ̀nà ẹ̀tọ́ wọlé, ó ní ó jẹ́ kí ètò ìgbòkègbodò Amẹ́ríkà, ó ní ó jẹ́ kí ó ti fẹ́ fún wọn lọ́rùn. Ó ní àwọn ò sì lè gba eléyìí tó. Wọ́n ní onílùú ò ní fẹ́ ó tú. Donald Trump pariwo tantan wípé orílẹ̀-èdè ti kún, àwọn ò sì nígbà kí àwọn èèyàn máa wọlé ní ọ̀nà àìtọ́. Ǹjẹ́ èmi àti rẹ, ǹjẹ́ kò lẹ́tọ̀ọ́ kí àwa náà kí a tún orílẹ̀-èdè wa ṣe, kí a fi òpin lé sí ká máa yọ fòkìfòkì lọ sí orílẹ̀-èdè ibòmí? Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè wọn tiẹ̀ ti fẹ́ wa. Gẹ́gẹ́ bí a sì ti mọ̀, kò síbi tí a lè lọ, kò bá dùn, kò bá ṣe, wọ́n ní àjò ò lè dàbí ilé. Kò àbá àpògún ọdún ká gbọ́gbọ̀n ọdún ń bẹ̀, nǹkan pé second class citizen náà ni a sì jẹ́. No matter where we are, home is home. Wherever we are that is not our home, we always be second class citizen there. I think it's just proper for us to endeavor to make our own nation, our own country, a good place to live in. Not just the leaders, even the followers. The responsibility is on all of us. God will help us even as we endeavor to live well. Shall we have our announcement again from the technical room?
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in his presence because in his presence dwell the fullness of joy. In fact, fullness of Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Theme:
In His Presence. Exodus 33, verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GBL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine, sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301 277 8319, 301 277 8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Thank you very much. Please bring it down a bit. Thank you very much. Amaka Adeleke, thank you for watching. Prince T. Alosons, thank you very much for watching. Olabode Quadri is also watching. Auntie B Compare Bukola, thank you very much for watching. God bless you real good. Thank you very much. Thank you, Yetunde, thank you very much. Yetunde Oni, thank you so much for watching. Thank you, Yemi, for watching. Thank you very much. God bless you. Well, a brief glimpse at the victorious 1994 Super Eagles. Number one, Uche Okechukwu. Well, not much has been heard about him since when he retired in 2008. He launched a football academy in Aba, Abia State on February, I mean February 20, 2018. He is reported to have stock, properties, yacht, and private airline. He is also alluded to the fact that he has taken seriously into hunting, especially in Aba, his hometown. He lives in Turkey, where he has most of his playing careers. And most of his playing career. He was honored as a foreign player who played in Turkey for the longest period of time. That was 13 years. He obtained a Turkish citizen. Wọ́n ní Uche Okechukwu, wọ́n ní òun ló pẹ́ ló gbá bọ́ọ̀lù pẹ́ jù ní orílẹ̀-èdè Turkey. Ó gbá bọ́ọ̀lù fún ọdún 13 níbẹ̀. Wọ́n ní ó dá ẹgbẹ́ agbábọ́ọ̀lù lẹ̀ ní 2018. Ó ti fi ẹ̀yìn tì nínú eré bọ́ọ̀lù láti 2008. Wọ́n ní ó ní òun yóò máa gbébọn ṣọdẹ ní Abia ní orílẹ̀-èdè rẹ̀, Abia State, àmì ní Nàìjíríà. Peter Rufai, tí a mọ̀ sí Dodo Mayana, he retired early in 2000. Rufai had been shuttling between Europe and Nigeria. In 2001, he set up an academy in Spain for goalkeepers and also started a football academy in Nigeria in 2009. He has also been working in the technical development department of various European football federations, especially the Belgian Football Federation and some African countries. Wọ́n ní Peter Rufai Dodo Mayana, orí adé, wọ́n ní ó fẹ̀yìntì ní ọdún 2000. Láti ìgbà yẹn, ó ń lọ láàrin orílẹ̀-èdè Europe àti orílẹ̀-èdè Nàìjíríà ní Wọ́n ní ó dá ẹgbẹ́ agbábọ́ọ̀lù sílẹ̀ ní 2009. Ó sì ń ṣe, ó dá ẹgbẹ́ kan lẹ̀ tí ó ń kọ́ àwọn amúlé, goalkeeper. Mutiu Adepoju, the headmaster. Adepoju ventured into private business and football administration after retiring from active football. His business interests include oil and gas and real estate. He is presently the manager for La Liga in Nigeria and was a former general manager of Shooting Stars Sports Club in Ibadan. Mutiu Adepoju tí a mọ̀ sí headmaster, wọ́n ní ó bọ́ sínú okòwò ńgbà tí ó fẹ̀yìntì. Ó ṣe okòwò epo àti káralé káralẹ̀ kátalẹ̀. Wọ́n ní ó tiẹ̀ ṣe alákòóso àgbà, general manager fún ẹgbẹ́ Shooting Stars, up Shooting Up Stars. Austin JJ Okocha. He delved into business and football administration after his retirement in 2008. He built a nightclub named Club 10. He was elected chairman of Delta State Football Association in March 2015. In June 2016, he founded JJ Okocha Football Unity Competition. He presently works with Bundesliga Legends Network to improve awareness of the league within key target markets. JJ Okocha Elégeara, wọ́n ní ńgbà tí ó fẹ̀yìntì tán, ó dá ilé ìtura kan, ilé ijó kan lẹ̀ tí a pè ní Club 10. Wọ́n ní wọ́n yàn án gẹ́gẹ́ bí alága Delta State Football Association ní March 2015. Wọ́n ní ó dá JJ Okocha Football Unity Competition sílẹ̀. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń bá wọn ṣiṣẹ́ ní Germany pẹ̀lú Bundesliga league wọn ní Germany, ó ń bá wọn ṣiṣẹ́ pẹ̀lú. Sunday Oliseh. After his retirement in January 20 2006, Oliseh went to England for 3 years and obtained his UEFA coaching badges and a diploma in business management. He had coached the Super Eagles of Nigeria and Fortuna Sittard in Netherlands. He is a football pundit in Belgium, where he lives, a consultant to CNN International in Germany, and a member of FIFA Technical Study Group. Sunday Oliseh, wọ́n ló jẹ́ ọmọ ẹgbẹ́ FIFA Technical Group. Ó sì ń ṣiṣẹ́ fún ilé mọ́ọ̀máwòrán tí a mọ̀ sí CNN International. Ó ti ṣe kóòchì Nàìjíríà rí àti kóòchì ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Netherlands. Wọ́n lẹ́yìn ìgbà tí ó fi ẹ̀yìn tì, ó lọ fún ìdánilẹ́kọ̀ọ́ láti jẹ́ olùkọ́ eré ìdárayá ti football. Ó dẹ̀ gba license rẹ̀, ó sì ṣe dáradára ní ibẹ̀. Finidi George. He retired from active football in 2004. Not much was heard of him until he was appointed as Real Betis Director of International Football in November 2010, a position he still held. Wọ́n ní Finidi George tí ó fi ẹ̀yìn tì ní ọdún 2004, wọ́n ní a gbọ́ ohun púpọ̀ nípa rẹ̀ àtìgbà tí wọ́n yàn ní alámòjútó fún Real Betis. Ibẹ̀ ni ó sì wà láti November 2010 títí dìsìn. Benedict Iroha. After retiring in 2000, he coached in the youth department of FC Dallas, United States. He was an assistant with the Nigerian under-17 team that won the 2007 FIFA Under-17 World Cup and recently worked as head coach of Dolphin FC in Port Harcourt. He is currently one of the coaches of Heartland FC of Owerri. Wọ́n ní Ben Iroha, táwọn Benedict Iroha, wọ́n ní ó wà lára àwọn olùdánilẹ́kọ̀ọ́ Heartland Football Club ti Owerri. Wọ́n ló ṣiṣẹ́ pẹ̀lú Dolphin Football Club ti Port Harcourt rí. Ó sì ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù under 17 ti orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n ti ẹ̀ gba ife ẹ̀yẹ under 17 World Cup ní ọjọ́sí. Emmanuel Amunike. Emmanuel Amunike was as a football scout for Manchester United after retirement. He has also coached several teams home and abroad. After obtaining his coaching license in Europe, he led Nigeria to the Under 17 World Cup triumph in 2015 and is presently the head coach of Tanzania's national team. Wọ́n ní Emmanuel Amunike ní kóòchì agbábọ́ọ̀lù Tanzania. Wọ́n ní ó tiẹ̀ ti kó àwọn ọmọ ọ̀jẹ̀wé Nàìjíríà under 17 sòdí tí wọ́n sì gba ife ẹ̀yẹ ní 2015. Wọ́n lẹ́yìn tí ó fi ẹ̀yìn tì, ó ti ṣe agbódegbà fún láàrin ẹgbẹ́ Manchester United, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United, àti bí wọ́n ṣe ń ra ọmọ, bí wọ́n ṣe ń ta ọmọ sí. Wọ́n ní ó ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ láti di kóòchì, ó sì ti gba license rẹ̀ dání. Daniel Amokachi. Daniel Amokachi turned to coaching after retiring in 2005.
And managed Nigerian clubs Nasarawa United and later Enyimba FC of Aba. On April 10, 2008, Amokachi was reappointed to Nigeria's national team, the Super Eagles, as assistant coach to late Shuaibu Amodu and then as an assistant to late Stephen Keshi. In 2015, Amokachi managed FC Ifeanyi Uba, resigning after 5 weeks in the post. In January 2016, he was appointed as manager of JS Hercules in Finland. He holds the honor of being the first Nigerian to manage an European team. Àwọn ní Emmanuel Daniel Amokachi, wọ́n ní ó tiẹ̀ ti ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ àwọn kóòtù Nàìjíríà Shuaibu Amodu àti Stephen Keshi tí wọ́n ti di olóògbé. Wọ́n ní ó ṣe takuntakun, ó tiẹ̀ ti kó Ifeanyi Ubah náà sòdí. Ó ṣe takuntakun nínú ẹgbẹ́ nínú ní káka ṣe kóòtù. Samson Siasia. Siasia coached Nigerians under 20, 23 and the Super Eagles between 2005 and 2016, winning Olympic silver and bronze medals. He also won the African Youth Championship 2005 and finished up runner-up to Argentina in 2005 Under 20 World Cup. He runs a football academy called Sia One in Abuja. Wọ́n ní Samson Siasia ni ó ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n ń pè ní Sia One tí ó wà ní Abuja. Wọ́n ní ó ti ṣe kóòchì under 20, under 23 àti ti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles níbi láàrin ọdún 2005 sí 2016. Ó sì gba ife ẹ̀yẹ bàbà àti silver. Aloy Agu. He was a former goalkeeper coach for Enyimba Football Club of Aba and currently serves as the goalkeeper coach for the national team, the Super Eagles. Wọ́n ní Aloy Agu ni ó ti jẹ́ ẹni tó ń ṣèdánilẹ́kọ̀ọ́ fún aṣọ́lé Enyimba tí a bá àwọn sì ń ṣiṣẹ́ pẹ̀lú Super Eagles lọ́wọ́lọ́wọ́ báyìí. Michael Emenalo. After his retirement in 2000, Emenalo went back to school to study sports science. Afterwards, nothing was heard of him until he joined Chelsea Football Club in 2007. After the departure of Roy Wilkins, Emenalo was promoted from the position as chief scout to assistant first team coach on 18 November 2010. On July 8, 2011, Chelsea appointed Emenalo as technical director of the club. His responsibilities included heading the scouting and academy program. He eventually resigned as technical director of the club on November 6, 2017. Emenalo joined AS Monaco and is as a sporting director on November 27, 2017, and was sacked on January 22, 2019. He has since returned to the United States of America, where he lives with his family. Wọ́n ní Michael Emenalo ó ṣiṣẹ́ pẹ̀lú Chelsea, ó ṣiṣẹ́ pẹ̀lú AS Monaco. Àwọn ní wọ́n tiẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ ní 2019 January ní ọdún yìí. Wọ́n ní ó ti wá lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà níbi tí òun àti àwọn ẹbí rẹ̀ ti ń fi ara kínra. Victor Ikpeba, in the 1997 African Footballer of the Year, embraced a private life after he retired in 2005. He shuttles between Nigeria and Monaco in France, where he lives with his three children. He occasionally works as a football analyst for a satellite sports television channel in Nigeria. Wọ́n ní Victor Ikpeba, òun ò tiẹ̀ òun ò ìgbé ayé rẹ̀ ò pariwo rárá láti ìgbà tí ó ti fi ẹ̀yìn tì. Wọ́n ní ó ń lọ láàrin orílẹ̀-èdè France àti Nàìjíríà ni, ó sì máa ń sọ̀rọ̀ ní orí tẹlifíṣàn ní ẹ̀kọ̀ọ̀kan ní Nàìjíríà. Chidi Nwanu, since his early retirement in 1990, he has kept a low profile and nothing has been heard of him since then. He is now a pastor in the United States of America. Wọ́n ní Chidi Nwanu ti di pastor ní orílẹ̀-èdè America lẹ́yìn tí ó ti fi ẹ̀yìn tì ní 1998. Efan Ekoku, after retiring in 2004, Ekoku obtained All England Football Association, FA and UEFA coaching badges and also moved into the media. He currently works as a commentator for Premier League production, which produces the World Feed commentaries. Wọ́n ní he is currently a weekly guest on Football Dynamics and on Bloomberg Africa. Wọ́n ní Efan Ekoku, lẹ́yìn tí ó ti fi ẹ̀yìn tì, ó ti ṣiṣẹ́ pẹ̀lú English FA kí ó tó ní ọwọ́lọ́wọ́ tá a wà báyìí. Wọ́n ní ó wà lára àwọn tí wọ́n máa ń yànnàná bí eré ìdárayá ṣe ń lọ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn kan. Nduka Ugbade, who was the captain of Nigeria under 17 team that won Africa's first major trophy in football on the global stage in China in 1985.
After retiring, he took up coaching in 2002. He took up coaching. In August 2011, he was appointed Nigerian football by NFF to be one of the two assistant coaches. Ugbade is currently the assistant coach of the under 17 national team. Wọ́n ní Nduka Ugbade, wọ́n ní ní ọwọ́lọ́wọ́ tí à ń sọ̀rọ̀ yìí, òun ni amúgbálẹ́gbẹ̀ẹ́ àwọn coach under 17 ti Golden Eaglet. Edema Fuludu delved into football administration after retiring from the game. Armed with a bachelor degree in business administration from University of Benin, he is presently the vice chairman of Delta Football Association. Wọ́n ní Edema Fuludu, ó ka ìwé, ó gba oyè bachelor's degree ní business administration láti University of Benin. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tí à ń sọ̀rọ̀ yìí, ó ní igbákejì alága Delta State Football Association. Emeka Ezeogu, wọ́n ní he holds US Soccer Federation coaching license and he coached Deportivo Municipal in Peru for two seasons before coming back to the United States. He was a coach of New York City College of Theology between 2005 and 2008. Ezeogu spent summer 2004 and 2006, from 2004 to 2006, coaching at Camp Chautauqua, a summer camp located in New York for kids between ages 7 and 15. On April 19, 2008, he went back to India and signed a contract as head coach with his former club in India. But he was released from his contract on September 2000. Between October 30, 31st, 2019 and February 2001, he was the head coach of Abia Warriors in Nigerian Premier League. Wọ́n ní Emeka Ezeogu, ó ṣe takuntakun, lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, ó lọ sí orílẹ̀-èdè India, ó lọ sí níbi tó ti ń ṣe coach àwọn ọmọ kéékèèké, ọmọ léńjẹ léńjẹ láàrin ọdún 8 sí 15, 7 sí 15. Wọ́n ní kó tó wá padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà níbi tí ó ti jẹ́ coach Abia Warriors ní Nigerian Premier League. Wọ́n ní ní ọwọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, he presently runs a business in New York. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ó ń gbé orílẹ̀-èdè Amẹ́ríkà ní New York níbi tí ó ti ń ṣe ètò kátàkárà rẹ̀ níbẹ̀. Wọ́n ní ìpéǹpéjú báyìí, ó ní àlà fìlà, òun náà sì ní àlà gèlè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó wà nílé agbára, àtàwọn tí mo ti kí, àtàwọn tí mi ò tí ì kí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé àdúpẹ́. Èèyàn kan tiẹ̀ ó pè mí níjà, ó ní òun máa ń wo oríṣi, òun rí pé iléeṣẹ́ Dayọ̀ Agboola Radio TV, pé iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn tí ó mọ àṣà ni, èyí ṣe tèmi ò ṣe kí n kíra mi, àbí mi ò lóríkì ni? Mo ní mo mà lóríkì. Wọ́n ní èmi ará aké aké màjò, ọmọ ajógbẹrú màjògbẹ̀kọ. Wọ́n ní ẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sìnìyàn. Àwọn atúmọ̀ kì mí pé ìyẹ̀rú ọ̀kìn ọlọ́fà mọ́jọ ọ̀làlọ́mí, ọmọ abíṣujókọ, ọmọ ọjà káàdì kákàdì káàdì tí wọ́n ń jà lọ́fà. Wọ́n ló ṣojú ta ni, ó ṣojú ebè, ó ṣojú poro. Wọ́n ní ìbá ṣojú olóko, ṣé ìbá láwọn. Mi lè máa tẹ̀síwájú nítorí pé wọ́n ti ń ṣẹ́jú sí mi láti ilé agbára. Well, on this note, we will be drawing the curtains on our program Hot Vibes with PTA on Dayo Agboola Radio TV. We want to thank all our viewers, all that have joined us, those that have acknowledged and those that have not acknowledged. I thank you so very much, and I wish you a blessed evening. Thank you very much. On behalf of my engineer and the production crew, I want to say a big thank you to you, and I urge you to stay tuned for us again next week. Let's do this. I am Ayotunde Ayodiran, signing off.
To build this nation. Ẹ bá jẹ́